Lò Mukinet, àwọn pé ẹ̀yin lọ́lọ́run lò láti dá ogun Dákẹ́kẹ́ àti Ifẹ̀, láti dá dúró. Ṣé ẹ lè sọ fún àwọn ọmọ Yorùbá bó ṣe jẹ́ pé ẹ̀yin lọ́lọ́run lò láti make sure pé ìjà Mọdákẹ́kẹ́ pẹ̀lú Ifẹ̀ ló dópin, tí kò sí jà mọ́ Mọdákẹ́kẹ́ pẹ̀lú Ifẹ̀?
Ó kú ohun sórí nígbà tí gọ́ọ̀mẹ̀ntì bàbá débẹ̀, ṣé mọ̀ pé bàbá Àkàndé ló wà as the governor of Ọ̀ṣun State?
Bẹ́ẹ̀ni.
Ìjà Ifẹ̀ Mọdákẹ́kẹ́ yẹn was raging, raging, and àwọn tó jẹ́ pọ́n jìjọ gbé pọ̀, tó jọ lọ sí same primary school, secondary school, the University of Ife, Odùduwà College yẹn was a rallying point for both of them. So ìjà yẹn wá sóòpọ̀ tó jẹ́ pé tí ọwọ́ àwọn Ifẹ̀ bá kẹ ọmọ Mọdákẹ́kẹ́ báyìí, wọ́n máa yánkì ẹ̀ ni. And the same, bí ọwọ́ Mọdákẹ́kẹ́ bá kan tọmọ Ifẹ̀, so mo rò pé bàbá governor gbà yẹn, ó wá rò ó pé, "Ah, bí kinní ṣe ń lọ yìí, ó ti ń pẹ́ jù, ó dẹ̀ ti ń dà lúrú." Ló bá lọ bá bàbá Ọbásanjọ́, who was then the president, pé he will need a federal assistance, pé kí in terms of security kan lè wá. Ah, bí bàbá ṣe pè mí nìyẹn, "Bọ̀dé o, Bọ̀dé o." Lọ bá wọn. Ah, wọ́n ní Bọ̀dé, òun láti lọ rí governor Ọ̀ṣun o, pé kì í have ìwọ làwọn rán lọ nípa ọ̀rọ̀ Ifẹ̀ Mọdákẹ́kẹ́ yẹn, not a committee o, ìwọ làwọn rán lọ sí bẹ́ẹ̀, pé kí n lọ bá wọn o. Mi ṣe kọrí sí Òṣogbo nìyẹn o. Gbàtí n dóṣogbo, mo rí governor. Bàbá was very nice, very calm man, very civilized and very humane. Wọ́n kó ẹjọ́ yẹn, wọ́n ro gbogbo ẹ̀ fún mi bí gbogbo ibẹ̀ yẹn ti ṣe mí ní àánà máa ń kọjá ń bẹ̀ ó gbọ́dọ̀ rìnrìn. Wọ́n ní in fact, professor kan tó jẹ́ ọmọ Mọdákẹ́kẹ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ arrest ẹ̀ pẹ̀lú àwọn àti àwọn students kan, wọ́n náà kó bọ̀n dání, wọ́n náà arrest wọn as armed robbers. Mo wá ní okay sir, pé á da torí mi ò wá láti ibẹ̀ yẹn, pé kẹ́ fún mi ní a highly knowledgeable person tó jẹ́ ọmọ Ọ̀ṣun yẹn, tó máa mọ history yẹn, tó á lè join mi, kó jẹ́ àwa méjèèjì la máa ṣe, because kí lèmi máa mọ̀ nípa gbogbo crisis yẹn? So they gave me this permanent secretary, I don't remember his name, local government affairs ní Ọ̀ṣun State ńgbà yẹn. A dẹ̀ jókòó, ó fún mi ní history yẹn, how Modakeke was established, how the then Ọọ̀ni, nígbà tí crisis bẹ̀rẹ̀ ní Ọ̀yọ́ tán, òun wá kó àwọn one part wá pé kán wá for security purposes and to secure them, pé kán máa bọ̀, give them a place to live in Modakeke, which was a subset now of Ife. So they lived together peacefully, they intermarried, and they grew. And then one, all right, can you make it? Let me meet the Ife group on the first day separately. The second day, I met the Modakeke group separately to listen to the grievances and the anger to boil in both parties. Did that the first day, wọ́n lọ. Àwọn tí Modákẹ́kẹ́ náà wá the second day, wọ́n lọ. Ìgbà tó di third day, n bá lọ bá bàbá governor, bàbá Àkàndé mi ní, "Bàbá, I will need a secured bus." Pé àwọn ní kí ni fẹ́ fi bus ṣe? Mo ní, "Between me and you, sir, ẹ má jẹ́ ó jáde o. I want both parties ká jìjọ nìṣó ní Ifẹ̀ àti Modákẹ́kẹ́." Ẹ́ bàbá ní, "Bọ̀dé, kí ló wí? Ha, àbò gbọ́ kiri anyway, ìwọ sójà ni ẹ o, àwọn ò lọ́wọ́ nù yẹn o." Pé kì í ẹ̀yin ẹ má worry sir, we will do the utmost best.
So bí gbogbo wọn ṣe dé on the third day, a bá ní kán wọnú bus. Èmi bá jókòó sáàrin wọn. We put the two leaders ti Ifẹ̀ àti Modákẹ́kẹ́ níwájú with the driver. So àwọn tó kù tó mọ, they were, as we were driving away, gbogbo wọn, they were now discussing, they were talking reminiscences of their secondary school, their university, this, their families, and tí gbogbo wọn ti túká for a while. I just sat in the middle of the bus listening to them, appreciating the fact, why can't we continue with this? Kí ló fàjà? Anyway, ńgbà tá a débi iṣẹ́ kọ́nà, ah, pé wọ́n á wò pé ńbo ni bàbá yìí ń gbé àwọn lọ. Here they are in the bus, both Ife and Modakeke. Bá a ṣe dé iwájú University of Ife, àti arrange security tó máa wà pẹ̀lú wa níwájú àti lẹ́yìn, àwọn police, armed police. So the discussion just went quiet instantly. Kò tiẹ̀ sẹ́ni tó béèrè question kankan, kò sẹ́ni tó sọ nothing. If you drop a pin, you will hear. Sórí tó bá dẹ̀ ti gbáwájú University of Ife báyìí, tó drive down, tó mọ̀ pé you hit a roundabout. Roundabout yẹn, if you go right, Mọdákẹ́kẹ́ ló ń lọ. If you go left, you be going to Ife. Àti arrange bọ́n ṣe máa lọ, ká kọ́kọ́ lọ visit ti Mọdákẹ́kẹ́. Now there was a small bridge. Bá ṣe drive going to Mọdákẹ́kẹ́, èrò, èrò, àwọn obìnrin, àwọn ọ̀dọ́, àwọn àgbà, wọ́n ti kún bẹ́ẹ̀ in thousands tó ṣùrù bo mọ́tò wa. Of course, security ti wà pé once there is no attack, we won't counter. So in fact, the police gave us a helicopter táwọn ń fly ahead of us, telling us if there is a booby trap. So ngbà tí a débi bridge yẹn, we had to slow down. Gbogbo wọn wá, wọ́n wá súnmọ́ bọ́ọ̀sì, wọ́n bẹ̀rẹ̀ sí yọjú, wọ́n wọ̀ tí wọ́n wò sí, wọ́n wò káàkiri pé ah, wọ́n rí leaders tiwọn, wọ́n rí ti Ifẹ̀, wọ́n rí gbogbo àwọn tiwọn náà ń bẹ̀ pé ah, náà bá bẹ̀rẹ̀ sí pariwo, náà ń kọrin, "Ẹ jẹ́ ó tán o, ẹ jẹ́ ó tán o, ẹ jẹ́ ó tán o." Bá a ṣe drive wọnú Mọdákẹ́kẹ́ lọ nìyẹn o. So for the first time in many years, àwọn ará Ifẹ̀ saw the carnage and the damage tán ti ṣe fún àwọn ará Mọdákẹ́kẹ́. So we went all the way, and tó mọ̀ pé when you get to the end of that road, you will meet the Ife Ondo Road. So bàbá débẹ̀, a bá turn left, now going towards Ife. Now bàbá Kábíyèsí, the late Ọọ̀ni, Bàbá Síjúadé, had an estate tó ń sin ìyàwó wọn sí. It was terrible, the experience we had that day. As we got to the middle, to the center of that estate, mọ́tò bus tá a gbé lọ, ó kọ̀ dákú ni.
Wàhálà dé.
Wàhálà dé. Àwọn tí Ifẹ̀, wọ́n ti ń jó bọ̀, àwọn tí Mọdákẹ́kẹ́, wọ́n wà lẹ́yìn wa. Wọ́n pé tí wọ́n bá pàdé ńbẹ̀ yẹn,
Wọ́n lè máa bẹ̀rẹ̀ sí jà.
Ah, mo bá wò kíákíá kíákíá kíá, the commander of the helo, àbúrò mi Túnjí Ọlápẹ́ni ló sáré lọ land helicopter, ló ń sáré bọ̀ gidigidigidi. Bí má worry, mo bá pe àwọn ọlọ́pàá yẹn, mo ní, "Okay, gbogbo àwọn jeeps tẹ gbé wáyìí, gbogbo ẹ̀yin ọlọ́pàá, ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ bọ́ta kíákíá kíákíá. First of all, fire some shots to drive both the Modakeke boys back and the Ife boys back, because wọ́n bá grab àwọn ará Ifẹ̀ ńbẹ̀ yẹn, kí la fẹ́ sọ? Táwọn náà bá grab àwọn ará Mọdákẹ́kẹ́, táwọn ọmọ Ifẹ̀ bá, kí la fẹ́ sọ?" A ṣáà lé wọn sẹ́yìn, la bá ṣáà manage ara wa bá about six buses, I mean six jeeps la kó. A ṣáà núra wa mọ́bẹ̀ ṣá. Then the bus stopped, pé bóyá fuel, bad bad fuel or whatever. La bá lọ o. Bá ṣe wá ń lọ, a wọ Ifẹ̀, àwọn ará Mọdákẹ́kẹ́ tú, àwa ń rí àwọn ọmọ kan tó wà lórí igi. Those are the Early warning.
Lórí igi. Ìjà ńlá mà ní o.
Lórí igi náà dúró pẹ̀lú ìbọn.
Ẹ́.
Ah, so ngbà tá a wọ tIfẹ̀, àwọn náà rí the carnage, a whole street báyìí nífẹ̀ẹ́ burnt down completely. And if you know Ife well, the palace was not too far from Modakeke area. Bàbá ní lóru òru báyìí, ìbọn mortar tó máa máa dún gbùàm gbùàm. Anyway, bá ṣe visit both sides that day, we went back to Òṣogbo. Bá ṣe dé Òṣogbo, bá sọ fún wọn pé, "Good night, gentlemen, kọ́ máa lọ́lé o." No discussion. Èmi àti máa yẹn wá dúró, wá jókòó pé now a ti gbọ́ side méjèèjì, a ti rí the immediate causes of the conflict and the aftermath of the conflict, the way tó wá ń project ẹ̀ lọ́sìn tí ò sí peace among these people that have lived together for decades. Báwo aṣáfikùnlukùn àforíkunrí, then we came to a conclusion pé okay, for the meantime, we don't have the powers because it's a constitutional issue to create a local government. The Modakeke people wanted to detach completely from the southern Ife local government.
Kúrò
And the good thing nísìnyí ni pé the young man who was the chairman of the local government of that Ife South nígbà yẹn, today he is the deputy governor of Osun State. Very nice, very dedicated, very copiously knowledgeable young man.
Òun ní local government chairman time yẹn. So he's the present deputy governor of Osun State nísìn.
Nísìnyí, yes. So we had a meeting la ṣe ngbà tèmi dẹ̀ ti rí pé suggestion tá a fẹ́ ṣe ni pé okay, we cannot create a local government because that's what they wanted. Kan separate àwọn, ẹ lè separate àwọn fẹ́ ní kán lé wọn kúrò ńbẹ̀ ni ńgbó náà fẹ́ lọ kó lọ. So a ṣáà bẹ̀ wọ́n pé okay, let's have an LCDA from that Ife South local government. They can tear off and become an LCDA, so that wọ́n mọ iye tó lọ tó yẹ kó lọ sí account wọn, they can manage themselves until tí gbogbo situation yẹn máa fi lọ. And the next thing we did was that the gentleman who the professor of Modakeke who was arrested and some with some students and some weapons, pé kí ọlọ́pàá release ẹ̀, pé he can't be an armed robber. So bàbá bá padà s'Abuja within a week. So bàbá, I gave my report to bàbá. Bàbá ní bá ní kàn pé gbogbo everybody and the governor and the Kábíyèsí Ọ̀ọ̀ni and the Baálẹ̀ of Modakeke and the other leaders. We now met at the First Ladies Conference Room Center there. I presented my report. I told them what I saw and the way forward and the accusations on both sides and all that, and the apologies that must be rendered on both sides to everybody. Nígbà tí mo sọ̀rọ̀ tán, bàbá ní ìwẹ́ ibi tá à ń lọ la dé o, ṣé gbogbo yín ti gbọ́? Mr. Governor, are you in support? Àbí kí ló ṣe rí kí ni? Ó ní tí wọ́n bá ti ṣe bẹ́ẹ̀, bóun náà ò ní objection pé kán sọ bẹ̀ yẹn di LCDA. Then Baba Ọ̀ọ̀ni said the same thing. And I remember the Baálẹ̀, one man, who was their lawyer, the lawyer of the Modakeke, now jumped up. Pé òun ò gba kinní kan kinní kan, legal kinní kan ló ń sọ̀rọ̀. I didn't know, mi tiẹ̀ ti gbàgbé pé iwájú president la wà. I didn't know when I jumped up. I think the military mi pé ìwọ ọ̀gbẹ́ni, you better sit down and shut up. You are a lawyer. Ìwọ ló ń benefit. Níbo ni ò ń gbé? Ò ń gbé Ìbàdàn. Ò ń gbowó lọ́wọ́ wọn. Ò ń ṣe gbá. Àwọn mélòó ló ti save? Man professor tán ti fẹ́ charge nsìn for armed robbery. Ṣé ìwọ, ṣé ẹbí ẹ ni àbí kinní kan? Just sit down, my friend. So gbogbo wọn kú sẹ́rìn. Ó bá yà jókòó ẹ̀. Bàbá bá ní okay o.